إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul A'raf. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń fún wa nírò nípa bí àwọn ọmọ Ísírẹ́lì bí a ṣe fọ́nká orílẹ̀ ayé, tó jẹ́ pé òun Ọlọ́run Ọba fúnra òun, òun náà ń lòún pín aṣórílẹ̀ bẹ́ẹ̀ níjọ níjọ. Minhum salihun wa minhum duna dhalik wa balawnahum bil hasanati sayyi'a la'allahum yarji'un. Ọlọ́run ní fakhalafa min ba'dihim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخلف من بعدهم خلف ورثوا الكتاب يأخذون عرض هذا الأدنى، ورثوا الكتاب يأخذون عرض هذا الأدنى ويقولون سيغفر لنا وإن يأتهم عرض مثله يأخذوه. ألم يؤخذ عليهم ميثاق الكتاب ألا يقولوا على الله إلا الحق ودرسوا ما فيه، والدار الآخرة خير للذين يتقون، أفلا تعقلون.
Fakhalafa min ba'dihim khalfun. Ọlọ́run ní àwọn kan wọ́n wá rólé lẹ́yìn wọn, wọ́n rólé lẹ́yìn wọn, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì, lẹ́yìn àwọn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣàlàyé tó fún wa níròyìn nípa wọn ní oníranran. Ọlọ́run ní fakhalafa min ba'dihim khalfun, àwọn kan tí a rólé wọ́n wá rólé lẹ́yìn wọn. Warisul kitaba, wọ́n dẹ̀ jogún tírà, òun náà ní àtàwọ́rá èyí tá a sọ̀kalẹ̀ fún Annabi Musa. Ya'khuzuna arada hadha al-adna, ṣùgbọ́n wọ́n wá ilé ayé mọ́yà, ìyẹn ni pé ohun tí a dì mú òun náà ní arada hadha al-adna, àwọn nǹkan yẹ̀bùyẹ̀bù, àwọn nǹkan yẹ̀yẹ́ ilé ayé lè tọ́tọ́ àti etí ọ̀tọ̀, kí wọ́n máa kó dúkìá jọ lóríṣiríṣi ọ̀nà, kí wọ́n máa gba dúkìá lọ́nà tí ọ̀tọ̀. Gbogbo eléyìí ibi tí a ń tẹ̀ sí nìyẹn tó ti tíra tí ń bẹ lọ́wọ́ wọn. Yaqulu ta'ala fakhalafa min ba'di dhalika al-jil alladhi fihim salihu wa talih. Àwọn tí a rólé lẹ́yìn àwọn àjọ tá a wí ní tí a rí kọjá, àtúnṣe pé nínú wọn àwọn tí a dá ń bẹ nínú wọn, àpòkì alágídí ọkàn náà sì ń bẹ nínú wọn. Khalfun akhar, àwọn míì lẹ́yìn àwọn wọn ni wọ́n wá rólé.
Qad warithu dirasatal kitaba wa huwa Tawrat. Wọ́n jogún ẹ̀kọ́ tíra náà, tíra yẹn náà ní àtàwọ́rá. Wa qala Mujahidun, afáwa Mujahid wọn ní humu nasara, pé àwọn tọ́lọ́hun tọ́ka sí wí ó náà làwọn nasara. Wa qad yakunu a'ammu min dhalik, ṣùgbọ́n àyà ó ṣeé ṣe kó ṣe pé ó kó tó ju àwọn nasara nìkan lọ sínú, ó lè máa jẹ́ àtàwọn Yẹ̀húdí àtàwọn nasara lápapọ̀. Ya'khuzuna arada hadha al-adna ay ya'taduna an bazl al-haqqi wa nashrihi bi arad al-hayati dunya, ní ti torí àwọn nǹkan yẹ̀yẹ́, nǹkan sẹ̀mí ayé lásán tó múmú láyà wọn, wọ́n gbé òdodo, wọ́n gbé jùlẹ̀, ìmá ṣàlàyé ẹ̀sìn Ọlọ́run ọba fáwọn èèyàn tí jódodo pàápàá, wọ́n kọ ìhà kọ̀ọ̀kan mí sí. Wàyùsàwìfúnà anfusahum wàyàìdúnà bit-tawba, wọ́n ń jẹ̀nánú ẹ̀mí ara wọn nípa pé wọ́n wò pé gbogbo ní táwọn bá ṣe yìí, Ọlọ́run ó kúkú fi orí jìn àwọn. Wa kullama laha lahum mithlu al-awwal waqa'u fihi, gbogbo ìgbà tí irú ọ̀nà tí a ń gbà tí a fi ń kó nǹkan ayé, àwọn nǹkan yẹ̀yẹ́, àwọn nǹkan tí ò ní láárí ní nǹkan ìsẹ̀mí ayé lásán tí a gbà wà máyà ní lọ́nà halali ni àbí ọ̀nà haramu ni, wàyàkùlò tí wọ́n ń sọ inú gbólóhùn wọn pé sàyẹ̀dìfọ́rù lánàá, Ọlọ́run kò foríjìn à. Ṣùgbọ́n wàyí yá ti hìn àròdùn mísìlòrò, irú nǹkan tí wọ́n ń tọrọ àforíjìn lórí rẹ̀ ní tí wọ́n mọ̀ pé ọ̀dà táwọn ń ṣe, tọ́ba tó wá yí sí wọn lọ́dọ̀ ńgbà míì náà, síbẹ̀síbẹ̀ ìyá àfùzó wọn tún di máyà náà ni. Wọn ìyẹn ni pé wọn ò síwọ́ kúrò níbi ìwà yìí. Wàyí yá ti hìn àròdùn mísìlòrò ìyá àfùzó ayé amaluna dhanba, wọ́n máa hùwà ẹ̀ṣẹ̀, summa yastaghfiruna Allaha min, wọ́n wà wá foríjì lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run foríjì à níbi ìwà ẹ̀ṣẹ̀ yẹn. Fàyín àròdà dhalika dhanba, tí irú ẹ̀ṣẹ̀ ń bá tún wá yí sí ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀kan sí, tí a tó láǹfààní láti pé bóyá kí wọ́n kó dúkìá kan lọ́nà haramu, wọ́n tún kó náà. Akhazuhu. Wa qala Mujahidun fi qawlihi ta'ala ya'khuzuna arada hadha al-adna qala la yushrifu lahum shay'un min ad-dunya illa akhazuhu. Kò sí nǹkan tí ó bàbàrà tí ó biyì fún wa tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ọ̀ṣọ́ ayé ni àbí nǹkan àgbàdùn ayé, àfi kí wọ́n wà máyà. Halalan kana aw harama, ìbá jẹ́ halali ni ìbá jẹ́ haramu ni. Wa yatamannawna al-maghfira, wọ́n sì ń jẹ̀rán àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ni a fi sọ pé sayaghfaru lana wa yati aradu mislu ya'khudhu. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run alam yukhaz alayhim mithaqul kitab alla yaqulu ala Allahi illa al-haq. Kì í á sí pé a ti gbé àdéhùn lórí wọn inú tírà tí ń bẹ lọ́wọ́ wọn àtàwọ́rà ni, kì í wá sí pé àdéhùn àwọn Ọlọ́run bá ń bẹ lórí wọn inú tírà tí ń bẹ lọ́wọ́ wọn ni alla yaqulu ala Allahi illa al-haq, pé wọn ò gbọ́dọ̀ sọ nǹkan kan nípa àlámàrí Ọlọ́run àfikọ́jú òdodo. Wàdàrà sùnmọ́ fi wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́ tí ń bẹ nínú tírà náà, ìyẹn ni pé wọ́n kà á ó yí hàn. Ọlọ́ni wà darul akhiratu khairun lilladhina yattaqun. Ilé àlìkìyàmà ọ̀run ọmọ lóore, ṣùgbọ́n fáwọn àwọn olùpayà Ọlọ́run. Afala taqilun, kí a lọ́ wá ṣe tẹ́ẹ̀ní ṣe làákàyè. Yaqulu ta'ala munkiran alayhim fi sani'ihim hadha. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ntí à ń wù wáyé, Ọlọ́run Ọba ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run Ọba máa ń ṣàlàyé pé ntí à ń ṣe tí ọ̀dà yìí, hadha ma ukhiza alayhim minal mithaq, tó ń ti bí Òun Ọlọ́run ọba ti gbádẹ́hùn lé a lórí, la yubayyinunna al-haqqa linnas. Àdéhùn tọ́lọ́run ọba sì gbà lọ́wọ́ wọn tó dẹ̀wà lákọọ́lẹ̀ nínú tí àwọn náà ní pé wọ́n máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. Wala yaktumuna, wọn ò ní fi pamọ́, wọn ò ní dọwọ́ bo òdodo tí ń bẹ nínú tírà wọn. Kíla apá kan àwọn olùmọ̀ wọn ní gbólóhùn yìí, alam yukhaz alayhim mithaqul kitabi alla yaqulu ala Allahi illa al-haqq, wọn ní fima yujibuna ala Allah min kufrani dhunubihim allati la yazaluna ya'uduna fiha wa la yatubuna minha. Lórí ntí Ọlọ́run ọba àlékè ọlá tí a ń wò pé Ọlọ́run tí ó ti ná lóhùn lórí rẹ̀ níbi pé Ọlọ́run ó forí jìyàn àwọn ẹ̀ṣẹ̀ wọn, léè tó sì já sí wípé wọn ọ̀yẹ̀ wọn ò bí wọn bá ṣẹ̀ṣẹ̀ yìí báyìí wọn ò tún sẹ́rí padà lọ bí ẹ̀ṣẹ̀ wọn. Tí wọn bá dẹ́ṣẹ̀ wọn wá foríjì, wọn ò tún wá tún sẹ́rí padà, wọn lọ rí ṣẹ̀ṣẹ̀ nì tí wọn ò sì ní túbá nú ẹ̀. Ọlọ́run ní kí wọ́n sojú kòkòrò àlìkìyámà ọmọ lóore, ṣùgbọ́n fún àwọn olùpayà Ọlọ́run ọba yọ̀rọ̀ gíbòhun fi jazili sàwádìí, Ọlọ́run ń sin á lójú kòkòrò níbi ẹ̀san ètò bàbàrà tó ń wọ́sàn wọn. Wa yuhadhdhiruhum min wabili iqabihi, Ọlọ́run sì ń kí à ń lọ nípa ìyà èyí tó nípa tí a bá sáyà kókó nàkí. Ayé wàtàwábí wà máa ń dì, ẹ̀san èmi Ọlọ́run ọba àti tí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba khairun liman ittaqa al-maharima, onífi lórí fẹ́ ni ọba bẹ̀rù tèmi Ọlọ́run ọba ṣe léèwọ̀ tí ò débẹ̀. Wa taraka hawa nafsahu, tó dẹ̀ gbéfẹ́ ẹnu ẹ̀ jùlẹ̀, wa aqbala ala ta'ati rabbihi, tó dojúkọ ìmá tẹ̀lófin tọ́lọ́run ọba rẹ̀. Afala ta'qilun, kí ló ṣe tẹ́ ẹ̀ ṣe làákàyè? Thumma asna ta'ala ala man tamassaka bi kitabihi alladhi yaquduhu ila ittiba'i rasulihi Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá sẹ́yìn, ó yin àwọn tó ṣe wípé àwọn gbá tí àwọn ṣinṣinṣin tí àti ó tàn sọ́nà láti tẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam gẹ́lẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀ nínú tírà náà, ìyẹn tírà ọwọ́ wọn àtàwọ̀rà. Faqala ta'ala walladhina yumassikuna bil kitab.
والذين يمسكون بالكتاب وأقاموا الصلاة إنا لا نضيع أجر المصلحين.
Ọlọ́run walladhina yumassikuna bil kitab, àwọn tí wọ́n wá gbà òfin tó ń bẹ nínú tírà náà tí wọ́n gbà mú, wa aqamu ssalah, tí wọ́n dẹ̀ gbérun dúró tí wọ́n kírun. Ọlọ́run dájúdájú inna la nudi'u ajral muslihin, àwọn Ọlọ́run ọba kì í rá ẹ̀san olùṣe dáadáa láre. Bìmáàna Ọlọ́run ọba ò ní rá ẹ̀san gbogbo ẹni tó bá dúró déédéé láre o. Ayé walladhina yumassikuna bil kitabi ihtasamu bihi waqtadu bi awamirihi, wọ́n dìrọ̀ mọ́ okùn òfin tinú tírà yẹn, wọ́n dẹ̀ kọ́ṣe pẹ̀lú àwọn tọ́lọ́run ọba tó pa láṣẹ, wọ́n tẹ̀lé. Wàtàràkú zawajirahu, gbogbo ntí Ọlọ́run ọba tó kìlọ̀ rẹ̀ wọ́n fi ilẹ̀, wọ́n kírun. Ọlọ́run ní ẹ̀san tá a san àwọn wọn ni kìí ṣẹ̀san tá a fi ráre rárá. Ọlọ́run yìí ti ẹsẹ̀ ní tí rẹ̀sán ẹni tí ń ṣe dáadáa láre. Wàá sí nàtàkùn aljabala
وإذ نتقنا الجبل فوقهم كأنه ظل
annahu zullatun.
وإذ نتقنا الجبل فوقهم كأنه ظلة وظنوا أنه واقع
Tí ìbínú Ànábì Musa tọrọ lẹ̀, àwọn wàhálà tá a kọ àwọn òfin nì sí Ànábì Musa ọ̀sà, torí pé ó ti fọ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́dẹ pa á láṣẹ wípé kó jíṣẹ́ àwọn òfin mi Ọlọ́run Ọba tí ń bẹ nínú wàhálà náà, jíṣẹ́ rẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Ìgbà tánábì Musa wá ka gbogbo àwọn òfin fún wa, ó ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run Ọba àtòfin tọ́lọ́run Ọba ṣe nínú tírà náà, tó ṣàlàyé ẹ̀ fún wa tán, ní a bá bẹ̀rẹ̀ sí í kùn. Àwọn ọmọ Ísírẹ́lì bá bẹ̀rẹ̀ sí í kùn, ní a bá ń ṣe hún hún hún, irú òfin wo leléyìí? Àwọn ò ní lè gbé eléyìí o, eléyìí ò ṣe déédéé ara wa, eléyìí ti gbóná jù, eléyìí ti wúwo jù. Wọ́n bá gbẹ́rù gbọ́n rí, wọ́n yarí má òjíṣẹ́ Ọlọ́run Ọba lọ́wọ́, Ànábì Musa alayhi salatu wassalam. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run wá sí àpáta kan dì. Ọlẹ́ka màláíkà kí wọ́n hú àpáta kan, kí wọ́n hú lẹ̀ tégbòtégbò. Àpáta tó yẹ pé wọ́n rí bó ṣe tẹ́ lọ rẹ́rẹ́rẹ́ tó sì tóbi ní abárí tápàdà sí òkè. Ọlọ́ọ̀ni kánàbì Mùsá kó kún àjọ, ọya máa jíṣẹ́ fún wa ní ìsìn wípé mi Ọlọ́run sọ pé wọ́n gbọ́dọ̀ máa ṣe báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe báyìí, eléyìí ni kí wọ́n máa ṣe, eléyìí ni kí wọ́n máa ṣe. Máa jíṣẹ́ fún wa. Ànábì Mùsá ń jíṣẹ́ fún wa. Àpáta sí di òkè, ọwọ́ ọ̀rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lórí wọn, ka'annahu zillatun, ó dà gẹ́gẹ́ bí agbòòrùn. Sáà agbòòrùn náà ẹ́ aha, an umbrella. Tọ́ bó ṣe rí gágá nu, ó sì gílé a lórí. Ọlọ́ni khuzu ma atainakum bi quwwatin. Òfin tá a fún yín, tá a ní kí wọ́n kà fún yín, ọyá ní kíákíá, ẹ máa lò abẹ́ ní máa lò sẹ́ máa lò. Gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí wòkè pé ẹ́ tí kìíní ìbá jálulẹ̀, dùgbẹ̀dùgbẹ̀ lélẹ́yìí o. Ọlọ́run bá subhanahu wa ta'ala, àṣé tọ́lọ́run ọba àlékè ọlá tó bá fẹ́ káwọn ẹrú ẹ̀ ó tẹ̀ síbì kan, Ọlọ́run máa bi tí ó ti mú wọn tí wọ́n fi tẹ̀ síbẹ̀. Náà àpáta Ọlọ́run ní kó sígi ńlẹ̀ ní kó sígi bùn á lórí bí agbòòrùn ń sì ń tẹ̀lé gbogbo bí wọ́n bá sáwọ̀ báyìí, àpáta ń tẹ̀lé wọn náà ni. Àmàlẹ́kà ṣe gbé ní pé ọya ṣẹ́ ẹ mọ̀fin Ọlọ́run ṣe abẹ́ ní mọ̀ ṣe ká sọ́ọ́lẹ̀ ní kíákíá. Wọ́n juwọ́jú sẹ́lẹ̀ fófin Ọlọ́run Ọba. Ọlọ́run ọba ní wa ìsìnà taknà jábala, ṣèrántí nígbà tí a gbé àpáta gàǹgà fawqahum, tá a gbé lókèlókè wọn báyìí, ka'annahu zullatun, tápáta nì nàám ó dà gẹ́gẹ́ bí agbòòrùn, ó sì gìbùn á. Rafa'atu malaikatu fawqa ru'usihim, àmàlẹ́kà ní a gbé àpáta nì lókè orí wọn báyìí, ní a gbé dúró. Ṣé wọn ò rí màláíkà? Àpáta nìkan làwọn ń rí. Àti àgbé màláíkà, àwọn tí a gbé àpáta ń lọ, àmàláíkà ẹ̀ lè fojú rí wọn. Wọ́n kàn rí pé àpáta kan tẹ̀ láwọn níbi ìgbà pé yóò rè lù wọn lórí. Ọlọ́run rẹ̀ Musa, ọ̀yà máa jíṣẹ́ fún wa. Ṣé gbà abẹ́ gbà, ẹ tẹ̀lé abẹ́ tẹ̀lé, ẹ múṣẹ́ abẹ́ ní múṣẹ́? Jàmáà, bó bá ṣe èèyàn náà ní kí ni ọmọ wí? Ní kíákíá ńlọlúkálùkù ni ó tẹ̀ síbi òfin Ọlọ́run. Wàzọ́nù anáwó wá kí wọn bí wọ́n ti wá mà dájú pé táwọn abẹ́yẹ tún ṣagídí, táwọn aláwọ̀ ọ̀gbà wá kí wọn bí àpáta wọn jà lọ́wọ́ lórí ni. Ọlọ́run àwa pa wọn láṣẹ pé khuzu ma atainakum bi quwwatin, ní kíá ọyá kẹ́ ẹ máa fẹnu yín jẹ́wọ́ pé ẹ ti gbà, kẹ́ ẹ gba òfin tá a kàlẹ́ yín lórí ní kíákíá, kẹ́ ẹ mú kẹ́ ẹ sì máa lò ó. Wazkuru ma fi, àwọn òfin tá a kà sínú ẹ̀, àwọn wáàsí tí ń bẹ nínú ẹ̀, ẹ máa fi ṣèrántí láàrin ara yín, ẹ máa wí láwìí tún wí gbogbo tí ń bẹ nínú ẹ̀, kẹ́ ẹ máa lò ó. La'allakum tattaqun. Ọlọ́lá àṣìlẹ̀ ní pàápàá kí wọ́n lè páyàwó Ọlọ́run ọba ni. Ǹjẹ́ wọ́n á sì apáyà Ọlọ́run ọba bí? Ǹjẹ́ wọ́n á wá tẹ̀lé òfin Ọlọ́run ọba náà bí? Na'am. Wa idh akhadha rabbuka.
وإذ أخذ ربك من بني آدم من
Láti bàràdì wọn, ó sì fi hàn jẹ́rìí ara wọn. Àwọn òǹpìtàn nínú hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n ní Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala lẹ́yìn tó ṣe ẹ̀dá Ànábì Ádámà, Ọlọ́hun Ọba ó wá mú jáde láti déédéé bàràdì Ànábì Ádámà gbogbo àwọn zùríyà rẹ̀, gbogbo tí ó tara Ànábì Ádámà jáde ila yawmil Qiyamah tí ó máa jẹ́ ọmọ ẹ̀dẹ́yàn, Ọlọ́run kó wọn jáde. Ó wá fi hàn Ànábì Ádámà alayhi salatu wa salam. Ànábì Ádámà wá béèrè wípé òrè Olúwa mi, kí leléyìí báyìí? Torí à ń bẹ wíníwíní náà ní à ń bẹ, wọ́n èyí ṣe pé èèyàn tí èèyàn lè dámà. Ọlọ́run ní àwọn wọ̀nyí, àwọn ni àwọn àrọ́mọdọ́mọ rẹ, gbogbo tí ó tara rẹ jáde nì, mo dá fún iná nínú wọn, mo sì dá fún àlìjẹ́nà nínú wọn. Ṣùgbọ́n kó lè máa jẹ́ ẹ̀rí, Ọlọ́run bí á léèrè pé alastu bi rabbikum, kí á sì ní ní Olúwa yín bí tí mo dá yín? Qalu bala. Gbogbo ẹ̀dá pátápátá ńlọ jẹ́rìí, gbogbo ẹ̀dá tí ó wáyé lọ jẹ́rìí wípé bala, bẹ́ẹ̀ ni, shahidna, Ọlọ́run ajẹ́rìí pé rẹ̀ nìkan oṣù náà lọ dá wa, ìrẹsì lọ́ba wa, ìrẹ̀ lolúwa wa. Torí pé gbólóhùn yìí ó padà wá lọ́jọ́ àlìkìyàmà tá a béèrè náà ala ru'usil khalaiq, gbogbo ẹ̀dá tí ń bẹ tọ́lọ́run bá gbé dìde, Ọlọ́run ó bi á léèrè pé alastu bi rabbikum, kí wá sí ní Ọlọ́run ọba yín. Gbogbo ẹ̀dá pátápátá ní ọ̀nà tí gbólóhùn ni, gbogbo ẹ̀dá náà ni ó sì padà wá jẹ́rìí jọ́nà lọ́n pé bala shahidna. Ìjọ náà ikùn àwọn kèfèrí yóò máa wá lù gbogbogbò, torí yẹn ti mọ̀ pé àwọn ti gbé mọ́ni, torí gba wọn wà láyé tá a fọlọ́mọba yìí àwọn tá a ṣàlàyé ọlọ́mọba yìí, wọn ò sẹ̀ lọ́lọ́mọba, wọn ò mọ Ọlọ́run lọ́lọ́run. Wa ma qadarullaha haqqa qadrihi wal abdu jami'a qabdatuhu yawmal Qiyamah. Wọn ò mọ Ọlọ́run lọ́lọ́run lọ́jọ́ àlìkìyàmà, Ọlọ́run ó sì máa béèrè limanil mulkul yawm, ọba tí ó béèrè tí ó sì máa dára ẹ̀ lóhùn, lillahi wahidul qahhar. Wọ́n ní gbólóhùn yìí ó ní Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìní wọ́n sọ fún wa pé kọ́ máa dọjọ́ àlìkìyàmà táwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn ọmọ wa wípé inna kunna an hadha ghafilin. Káì, àwọn ọmọ kankan pé eléyìí o, àti ẹ̀rọnú lọ síbẹ̀ wọn àmọ́ kankan irú ọ̀rọ̀ yìí. Ìbájẹ́ pa àmọ̀ yìí pé Ọlọ́run ọba òun ló dá wa, òun ló ṣe àní sin nǹkan míì lẹ́yìn rẹ̀, kí wọ́n má ní àwíjàre. Àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ní ma min mauludin yulad, kò sí ọmọ kan tí wọ́n ó bí sáyé àfi kó já sí pé kí ni wọ́n bí ala fitra, lórí ẹ̀sìn Islam ni a bí sí. Gbogbo ọmọ, ìbáàjẹ́ bọ́ọ̀sà lórí, ìbáàjẹ́ kiri lórí, ìbáàjẹ́ abọ́gibọ̀ pẹ̀lú bí ní orí ẹ̀sìn Islam ni a bí sí. Ànábì sallallahu alaihi wasallam ní àyàfi kó já sí wípé àwọn òbí rẹ̀, àwọn tó tara wọn jáde, inú kí wọ́n sọ di Màjúsí, inú kí wọ́n sọ di Nàsárà, àbí kí wọ́n sọ di Yẹ̀húdí. Látara àwọn òbí wọn òní ó ti gbà kankan mú máa sìn ní ọba dàgbà tí kì í bá ṣe ìkẹ́ tọlọ́run ọba àti àánú rẹ̀ tó bá ti ká lára rẹ̀ fi mọ̀nà tí ó wà jákù lẹ́yìn wọn. Àfikọ́já sí pé àwọn òbí rẹ̀, àwọn ni wọ́n sọ di Nàsárà, àbáwọn ni wọ́n sọ di Yẹ̀húdí, àbáwọn ni wọ́n sọ di Màjúsí, abọ́gibọ̀ ọ̀pẹ. Ṣùgbọ́n ìwáyé tí ń bọ̀ wáyé, ìwáyé lórí òkú ẹ̀sìn Islam ni, a gbé sórí ẹ̀sìn Islam ni. Tọ́yì, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, kama annahu ta'ala fatarahum ala dhalika wa jabalahum alayhi wa idh akhadha.
Kí á sì mi ní Olúwa yín bí? Qalu bala, wọ́n ní ee, bẹ́ẹ̀ ni èrè Olúwa wa. Ay awjadahum shahidina bidhalika, Ọlọ́run ni mo ní kí wọ́n wà lẹ́ni tí ó jẹ́rìí lórí èyí, qailina lahu halan wa qalu, wọ́n jẹ́rìí, wọ́n fẹnu ara wọn fìrìnlẹ̀ wípé èmi ni Olúwa wọn. À ń takulu kọ́ máa di pé lọ́jọ́ àlìkìyàmà lè alla taqulu yawma àlìkìyàmà inna kunna an hadha ay an tawhid, pé inna kunna an hadha, ee nípa pé ká pé Ọlọ́run ọba lẹ́yọ̀ kan ọ̀kan oṣù ni òun náà ló dá wa, oní pèsè fún wa. À gáfèlè àwa ọmọ máa ń pe eléyìí o, a ti gbàgbéra. Àwòtàkùlù
أو تقولوا إنما أشرك آباؤنا من قبل وكنا ذرية من بعدهم أفتهلكنا بما فعل المبطلون.
wa kadhalika.
وكذلك نفصل الآيات ولعلهم يرجعون.
Ọlọ́ni àwòtàkùlù, àbí kí wọ́n máa wá sọ pé innama ashraka aba'una, àwọn baba ńlá wa ní àmọ̀ ṣẹbọ, àwọn baba ńlá wa ní bọ́lọ̀ ọba wórogún min qablu, àwọn tí wọ́n ti wá ṣáájú káwò tó dáyé. Wa kunna dhurriyyatan min ba'dihim, àwa kàn jẹ́ ọmọ ọmọ àrọ́mọdọ́mọ lẹ́yìn wọn la wáyé. Àwọn bàbá bàbá àwọn ní à ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, àwọn ní à ń bọ́lọ̀ ọba wórogún, kò sí ètò kàwá ń bẹ. Àwa kàn dé abáwọn lórí nǹkan kankan tí wọ́n ń ṣe làwa náà ń ṣe. Afatuhlikuna bima fa'ala mubtilun, Olúwa wa ọ̀ àpàwárẹ́ pẹ̀lú tí àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn oníbàjẹ́, àwọn ẹlẹ́bọ wọn ní tí wọ́n ṣe, kí a má fi ìyà bàbá ká má bẹ ọmọ wò, ká má bẹ ẹ̀ṣẹ̀ bàbá lórí ọmọ. Ọlọ́ni wa kadhalika nufassilu al-aya, gẹ́lẹ́ báyìí ó là ń ṣe àlàyé àwọn àyà wa nípìnnípìn, wa la'allahum yarji'un, ní ti pàápàá bóyá wọ́n sẹ̀rí, wọ́n gbọ́rọ̀ yé yóò yé wọn, wọ́n sẹ̀rí kù níbi tí ọ̀dà náà.
واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان
Ọ̀kan min al-ghawin.
فكان من الغاوين.
Watlu alayhim, Ọlọ́run ní kà fún wa, naba alladhi atainahu ayatina, ìtàn àbíká pé ìró ẹni tí àwọn Ọlọ́run ọba tá a fún ní àwọn àmì wa, àìsàpọ́nlé rẹ̀, àìsàgbéga rẹ̀, Ọlọ́run fún un ní ìmọ̀ ní máa màdájú. Àwọn mufassirun wọ́n ṣàlàyé wípé ẹni tí Ọlọ́run ọba ń sọ̀rọ̀ rẹ̀ lábala yìí, Ọlọ́run fẹ́ fi ṣàpèjúwe ntí máa jẹ́ àtúbọ̀tán ẹni tọ́lọ́run bá ṣoore fún, pàápàá jùlọ nípa àmì ẹ̀sìn Ọlọ́run ọba, tó wá fi ìta ní ó lo ìmọ̀nì, ìta ní ó lò sí ó gbé ti ẹgbẹ́ kan, ó wá sì fẹ́ ẹnu rẹ̀, ntí ó jẹ́ àtúbọ̀tán rẹ̀. Lọ́lọ́run mú àpèjúwe wá pẹ̀lú arákùnrin yìí, wọ́n ní à ń pè ní inú ọmọ Ísírẹ́lì ni, wọ́n ń pè ní Balaam ọmọ Bawra. Balaam èyí tá a bàbá wa máa gbé Balaam ọmọ Bawra náà. Wọ́n ní Ọlọ́run ọba àlékè ọlá ó fún un ní ìmọ̀ inú ma àwọn orúkọ Ọlọ́run ọba tó ga tó tóbi. Ọlọ́run wá fi nǹkan kan sí kẹ́ rẹ̀ èèṣàánú ẹ̀, òun ni wípé tó bá tẹ́wọ́ báyìí, tó bá ṣàdúà lọ́gán lọ́lọ́run bá máa gbàdúrà rẹ̀. Tó bá ṣàdúà fún yàn lọ́gán Ọlọ́run bá fi yun kẹ́, Ọlọ́run fi yun sàpọ́nlé ẹ̀. Fansalaha minha, ṣùgbọ́n bí ìgbà tí ejò bọ́ àwọ̀ ọ̀lẹ̀ tó jáde, Àwọ̀ rẹ̀ bó ṣe jáde kúrò níbi ìmọ̀nù, ó fìmọ̀ sápá kan, ó wá ṣèfẹ́ inú rẹ̀. Ìtàpọ̀ lábẹ́ eléyìí láàkín ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàyẹn Israiliyat ni. Àmọ́ kí ni tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ẹ̀? Òun náà ni wípé